Káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá, àwùjọ àwọn ọmọ aládé. Ẹ bá ṣe jọ ń lò yẹn náà, ẹ jẹ́ ká jọ máa lò ó. A ṣe ìbà, ìbà kọ́dà, ìbà ṣẹ̀dá. A ṣe ìbà gbogbo àwọn tó ti tọ̀lẹ̀ yìí káwa kó tó tẹ̀ ẹ́. Copyright of the songs that we use goes to Orin Ìṣẹ̀ṣe. Mo máa sọ nǹkan kan fún wa wípé àwa tá a wà ní ìran yìí, we will not move bí àwọn baba ńlá baba wa ṣe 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 la máa jọ kọ́mọlùbọ́. Ẹ jẹ́ kí n máa sọ wípé ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹtagbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún gbàdó, ẹ̀fà tí èlé, bíròǹbírò bìrẹ̀hùn bàtà ògúndà kẹsàn-án gbangba lẹ̀wá kí lè máa jẹ́ ti àwọn ìyá mi. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ìyá mi nínú ilé ẹ̀ka wa máa wá sọ wípé ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà gbogbo àwọn 401 irúnmọlẹ̀, àwọn igba irúnmọlẹ̀, gbogbo àwọn tó rí ṣẹ̀dá títí tó fi wá dé ìran tiwa lónìí. Ẹ̀ àṣe ìbà. Mo wá ṣe ìbà gbogbo àwọn babaláwo tó tọ́, mo ṣe ìbà gbogbo àwọn ìyá aláwo tó tọ́, mo ṣe ìbà gbogbo ọmọdé àti àgbà, oyún inú, àìkódà àwọn tó jẹ́ pé à ń tọ́ lọ́wọ́. Mo ṣe ìbà ẹ̀ kí ọmọ tó gbọ́fá tó yanràn, a sọ wípé a ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Mo kí gbogbo àwa tí a ti jọ wọlé láti àárọ̀. Mo rí Ades, mo rí Anula Live, okay, Harula Live, I guess that. Mo rí Bisola Ọláìfá, Ọláìfá náà lájọ ń jẹ láṣẹ Èdùmàrè. Ifá kò ní fi wá sílẹ̀, Ifá máa bá gbogbo wa ṣe. Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá. Èmi máa sọ pé àwùjọ àwọn ọmọ aládé, àwùjọ àwọn ọmọ kóòtù òjíire. Nǹkan kan lẹ lè ṣe fún wa, ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa subscribe, ẹ bá wa like. Gbogbo àwọn nǹkan bí eléyìí la lè jọ pín àti ṣe ìjúbà orí mi. Mo ṣe ìjúbà ìwọ náà tó bá wà níbẹ̀ yẹn, gba orí ẹ mú. Nítorí pé wọ́n sọ wípé ní ìgbà tí orí ń gbé ni, kí ni òrìṣà òkè ń wò? Ṣe borí ẹni, òun ni àbábọ̀ ká fi òrìṣà sílẹ̀. Ẹni tí ò bá mọ ìtumọ̀ yẹn á máa wò pé à, bóyá ká má bọ òrìṣà. Rárá o. Àwọn baba ńlá baba wa ló máa ń fi ọ̀rọ̀ tó ọ̀rọ̀, wọ́n tún máa ń fi ọ̀rọ̀ di ọ̀rọ̀. Eléyìí tó bá wá kọjú sí ẹ ní ìgbàkúìgbà, ìwọ náà tó jọmọ aládé tó ní ìròrí tó pé, ìwọ náà wàá wá wò ó. Nítòótọ́, bíbọ orí ẹni ó ṣe pàtàkì. Ẹ jẹ́ kí a bọ orí wa. Òdìdí kìrìdì ẹ òdì méjì, òní Ifá gbé mi lọ lénìí. Ṣàdédé ni mo wà ni mo wá rí ọ̀gbẹ́ni kan ní orúkọ ẹ̀ ń jẹ́ Orísanmi. Badex, good to see you again. Olúwa, good to see you again. Gbogbo wa bá ṣe ń wọlé, àdúpẹ́ àdúpẹ́ pé ẹ dákun, ẹ bá wa share. Ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ wa náà live and direct, kò síbi tá a ti ń ṣe náà ju Clubhouse. Bẹ́ẹ̀ ni, the only clubhouse for the àwùjọ ọmọ Yorùbá, àwùjọ àwọn ọmọ aládé, àwùjọ àwọn ọmọ kóòtù òjíire, àwùjọ àwọn ọmọ tá a máa sọ wípé mi ò ní fọwọ́ òsì júwe lé bàbá mi, ká máa sọ lámẹ́ àti láàrin gbogbo ibikíbi káàkiri gbogbo àgbáláyé. Orúkọ mi náà ni tèmi tí tòótọ́ Ìfámúyìwá Àjọkẹ́, gold of the goldest. Welcome on board. Gbogbo àwọn tèmi tó jẹ́ wípé wọ́n tẹ Ifá, àwọn èèyàn mi ní Kenya tí wọ́n lọ sí Ghana, tí wọ́n tẹ Ifá, tí wọ́n ṣe Ifá, tí wọ́n wọ Igbódù ní ọ̀sẹ̀ tí a ṣẹ̀ lò tán ẹ̀ hádè láti ìlú Kenya. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe. Ìwọ tó bá ṣe ń sọ wípé bó ló ṣe ń lọ, you are sitting on a long thing, nítorí pé tiwantiwa lélẹ̀, ọmọ aládé ni wá. Mo rí àwọn èèyàn mi bí wọ́n ṣe ń wọlé, àwọn kan wà ní undisclosed mode. Mo rí yín, ẹ̀ gbogbo lélẹ̀ má rí yín, ṣùgbọ́n àwa ń rí yín, a kí yín wípé ẹ káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá. Orísanmi òun ló ní pé Àjọkẹ́ bá mi sọ ìtàn mi, nítorí pé nínú òdì méjì, ẹ má gbàgbé pé a ti bẹ̀rẹ̀ láti Èjì Ogbè, Ọ̀yẹ̀kú méjì, a ti sọ ìtàn Ìwòrì méjì. Ìwọ tó bá fẹ́ mọ bó ṣe ń lọ, lọ sí Ifá Untold Stories YouTube channel, Ifá Untold Stories. Ẹ ó rí òpópónà Ayélujára náà ń bẹ̀. Bó tiẹ̀ ṣe jẹ́ wípé kò fi bẹ́ẹ̀ rọrùn, ṣùgbọ́n à ń ṣe àkásílẹ̀ nítorí gbogbo nǹkan tá à ń ṣe fún ìran tó ń bọ̀ ni. Ìwọ náà tó bá fẹ́ ní ìpín nínú ẹ̀, ṣe kí ni, darapọ̀ mọ́ wa ní YouTube channel wa lọ́wọ́lọ́wọ́ báyìí. A ti parí ìtàn ti Olúkira. Tí ẹ bá gbogbo àwọn tí a jọ ṣe premiere ẹ̀ níbi wákàtí mélòó kan sísìn, àdúpẹ́ àdúpẹ̀pẹ́ òkun. Bí a ṣe ń wọlé, ẹ jẹ́ kí a ṣe kí ni, a lè wò náà tá a bá tún ṣe tán ní ìyàrá yìí, kí a pín fún àwọn èèyàn. Ẹ pín àwọn nǹkan tá a lè pín lélẹ̀ tí wọ́n ní fún wa lépè ọ̀sán pé Àjọkẹ́. Bẹ́ẹ̀ ni àwọn kan wà, ẹ mọ̀ pé àwọn kan máa ń pín nǹkan jẹ́ pé tó bá tiẹ̀ rí báyìí, wàá tiẹ̀ pò ṣe ń ṣárárá ń ṣárárá, wàá pò ṣe ń ṣàràrá ń ṣàràrà, wàá tún pò ṣe ń ṣòróró ń ṣòróró. Ṣùgbọ́n àwọn nǹkan wà tó jẹ́ pé tán bá fún yàn, tán bá pín dọ́dọ̀ èèyàn, wàá sọ pé à, ẹ ṣé o, ó gbó àtọ̀ yín. Bẹ́ẹ̀ ni, ẹ dákun, ẹ pín lè, ẹ dẹ̀ lè ràn wá lọ́wọ́. À ń ṣe ọdún Èṣù ní oṣù tí a wà yìí, bẹ́ẹ̀ ni, ní on the 21st ní ìlú Èkó. Ẹ darapọ̀ mọ́ wa. I'm gonna be there. Yes, I'm going to be there live and direct. Ìfàmúwẹ̀ Àjọkẹ́, I am going to be there. Lọ́lá Èṣù, lọ́lá Ifá, all road leads to Lasgidi, Lagos, ìlú Èkó wéǹjẹlẹ̀, ibẹ̀ la ti máa ṣe ọdún Èṣù, that's the Èṣù festival. A kí gbogbo àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n ṣagbátẹrù ẹ̀, àtàwa tá wà lábẹ́ aṣọ, àtàwa tá wà lórí ewé, àtàwa tá a múra. Bẹ́ẹ̀ ni, Èṣù ọ̀dàrà ò lórí àgbẹ̀rùlé àfiṣoṣo abẹ ọmọ ọlá ìlú làwà. Èṣù is not equal to Satan and is not equal to devil. Ìyẹn gangan la fẹ́ sọ fún gbogbo àgbáláyé, pàápàá jùlọ gbogbo àwọn tó ti kọ ìwé wọn, àwọn ìwé ìtàn, àwọn bí ìwé ìtàn Àràbó, àwọn ìwé ìtàn bíi Bìrìtìkó, àwọn ìwé ìtàn bíi tàwọn Jù ìló sọ pé Àjọkẹ́. Bẹ́ẹ̀ ni, the Jew, the Arabs, the Brits, the àwọn wo Portuguese, gbogbo wọn ti kọ oríṣiríṣi ìtàn tí wọ́n ti wá sọ wípé wọ́n di gbogbo ẹ̀ lórí Èṣù Ọ̀dàrà. Èṣù Ọ̀dàrà sọ fún wọn lọ́dún yìí pé èmi ò lórí agbẹ́rùlé o, àfi ṣóńṣó abẹ ìgbà. I am not equal to Satan and I am not equal to the devil. Yes, so ẹ jẹ́ kí a máa sọ yẹn. Àwa náà la máa sọ ìtàn wa. Wọ́n ti pa bó ṣe wù wọ́n, wọ́n ti pa, wọ́n ti pé, wọ́n ti kún bó ṣe wù wọ́n. Àwa la máa sọ fún wọn wípé báyìí ló ṣe rí, nítorí pé iṣẹ́ mọ̀ wọ́n ní àwọn kan wà, ẹ má bínú o, tẹ̀yìn tẹ bá bọ́ sí category yẹn, wọ́n ní tó bá ti fẹ́ jẹ ogúnkógún, ìtànkítàn náà máa pa. Ṣùgbọ́n àwa yìí, àti good àti bad àti ugly, bí ò tiẹ̀ sí gan, ilé táwọn baba ńlá baba wa ṣe, ó tẹ́ wa lọ́rùn. Torí àwọn baba ńlá baba wa, wọn kì í ṣe ajagun gbalẹ̀, wọn kì í ṣe pirate. Tí máa sọ wípé ajagun gbalẹ̀, má ro ti ìlú Ọ̀bà sí ìlú Ìwéré Ilé òun yẹn kọ́ ni mò ń bá ẹ sọ. Ẹ bàbá tó jẹ́ pé ó fẹ́ jogún kógún tó ti máa pa ìtànkítàn rí gbogbo ìran kóòtù òjíire, wọn gbéra rí ńjọ́ kan nígbà wọn fẹ́ lọ gba Kénáánì. Ẹja máa sọ fún wọn nígbà wọn fẹ́ lọ gba Turkey. It is in the history of the world. Ẹ ní ìgbà yẹn, wọ́n ò digun ni, wọ́n ṣe bí àwọn Bìrìtìkó tó jẹ́ pé all the way from our forest straight to our port ni. Our forefathers were not like that. Kódà ẹ yọ sọ pé wọ́n ṣe slavery. Èmi ní ọmọ òkò ìrèsí, ọmọ wòyíra, ọmọ wòyíra kó má bàa rẹ ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu. Ó ní báwọn bàbá wa ṣe máa ń ṣe. Do I support slavery? No. With everything I have, I stand against slavery. Ní ìgbà yẹn tí àwọn baba ńlá wa bad, àwọn baba ńlá tiwọn wọ́n worse. Kéèyàn kan wá sọ fẹ́mi pé baba ńlá tèmi wá ní ò dáa dá padà. Bẹ́ẹ̀ ni Orísànmí ló rán mi níṣẹ́ nínú òdì méjì ni. Ẹ jẹ́ kí a kí àwọn tó ṣẹ̀ ń wọlé káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Ẹ má gbàgbé pé èmi máa ń sọ fún yín pé àwùjọ ọmọ aládé, àwùjọ àwọn ọmọ kóòtù òjíire, òun là ń pè é bí. Ẹ ò mo sọ fún yín pé Orísànmí òun ló rán mi níṣẹ́. Ó jẹ́ ọkùnrin kan tó jẹ́ pé ó máa ń ṣiṣẹ́, ó máa ń ṣiṣẹ́ takuntakun o. Ó ní akíkanjú, kì í ṣọ̀lẹ. Bí àwọn baba ńlá baba wa tẹ bá rí, kò sí ilé kan tó ti máa ń ní kò sóúnjẹ o.
Ní ìgbà tí Orísọmí wà, Orísọmí ṣe takuntakun, àmọ́ bẹ́ẹ̀ ni wípé bó ṣe mọ̀ ọ́n ṣe tó, kò sẹ́ni tó ń wọ̀dọ̀ ẹ̀. Kódà àwọn ọmọge gan-an ṣe náà máa ń wò ó pò ṣe ń ṣarara ń ṣarara, pò ṣe ń ṣarara ń ṣarara, ṣe mọ́ máa ń wò ó pò ṣe ń ṣòróró ń ṣòróró pé wọ̀ ṣọkùnrin tiẹ̀ ní ọ́, wò ó ọkùnrin làdá o. Orísọmí máa ń wò pé kí lòun ṣe tó fi jẹ́ wípé gbogbo àwọn èèyàn tó bá rí òun, wọn ò tiẹ̀ gbà tòun. Ṣé àwọn láti sọ pé wọn ò gbà tèèyàn. Orísọmí àmọ́ wá ní nǹkan kan, ó jẹ́ èèyàn tó jẹ́ wípé tẹ́ bá máa ń gbọ́ happy go lucky man, èèyàn tó jẹ́ wípé inú ẹ̀ máa ń dùn ní bó bá bu gan kò tiẹ̀ rí tí ẹ rò. Á tẹ̀ tún sọ pé ẹ ṣé o, bó ní ọ̀la á rí yín o. Ó jẹ́ ẹni tó jẹ́ pé amọ̀kòkò ni. Orísọmí máa ń mọ ìkòkò, ó máa ń múra sí iṣẹ́. Ẹ má gbàgbé wípé nínú òdì méjì òun ni a wà. Ifá ní òdìdí kírídì, babaláwo orí ló ṣe fá fún orí. Ṣẹ̀rí ní ìgbà tí orí òun ti òde ọ̀run bọ̀ wá sóde ìsálú ayé, ẹbọ ni wọ́n ní kórí máa ṣe. Nígbà tó ń jẹ́ lógbèrú òun nìkan ṣoṣo gíogío. Ojú ṣe tán, ojú wà ń borí dúró, gba orí ẹ mú o, sọ wípé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ orí mi àṣà ìdẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Etí ṣe tán, etí wà ń borí dúró, gba orí ẹ mú, sọ fórí ẹ wípé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ orí mi àṣà ìdẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Imú ṣe tán, imú wà ń borí dúró, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ orí mi àṣà ìdẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Láṣẹ Èdùmàrè, orí gbogbo wa kò ní ṣe àìdí ẹlẹ́ni. Bàbá ń pè èèyàn kan, ìgbà ni ó máa jẹ́ wa. Àwọn orí dáadáa, wọ́n sọ pé two heads are better than one, ẹ dá padà. Two good heads ni are better than one. Orí wa ò ní burú, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè láṣẹ Èdùmàrè. Orísọmí bó ṣe múra sí iṣẹ́ tó, kò sẹ́ni tó rí tí ẹ rò. Ó ní Orísọmí wá ń wò pé ọ̀rọ̀ yìí àbí mi, a máa ń pọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀, ó máa ń láàrónù. Bí n bá pe igbá kò jẹ́ mi. Kódà wọn ò ń jalè, wọn ò ń jí àpótí ìbò, bọ́ọ̀ tẹ̀ ń dìbò ń gbà náà sọ́kà Àjọkẹ́. À, tẹ́ bá lọ, ẹ jẹ́, ẹ wo nǹkan, ẹ jẹ́ ń já yín sí. Tẹ́ bá lọ sáwọn ìlú kan nígbà ìdìbò. Èmi Àjọkẹ́, mo ti ṣiṣẹ́ ìdìbò rí àjẹmọ́. Third generation of politicians là wa. Bẹ́ẹ̀ ni, from the old Western Region to this current dispensation, bí máa ń sọ fún yín bó ṣe ń lọ. Àmọ́ ńgbà táwa wá dé, àwa wá ní àwa ò gbàpótí, àwa fẹ́ bá yín organize ni. Ni mo bá tẹ́rí sí i nígbà tí mo wálé wá sí ìlú. Orí ló yọ mí o. Borí ṣe yọ Orísọmí. Mo rí ibi tó jẹ́ wípé wọ́n ti máa ń fi wedding gown gbàpótí ìbò. Ọ̀rọ̀ òun ọ̀rọ̀ ọjọ́ mi ni. Alára ti ṣe, ajérò ti ṣe, wọ́n ní ẹ tí ọwọ́ àrọ̀gún ti lé ìlà ti ṣe. Kódà Ọ̀rànmíyàn ṣe, Èṣù láàlú ṣe, gbogbo wọn ti ṣe, ó kù sọ́wọ́ èmi àti ẹ nísìnyí. Ó bá wò pé legacy tó fẹ́ fún wọn nìyẹn, ìtàn náà ni ó dà. Ìtàn ni. Gbogbo àwọn tá à ń wò léni, tá à ń sọ̀rọ̀ wọn ní dáadáa. Àwọn ilé tá a tún wò náà, tá a tún kọ àìda wọn náà sílẹ̀. Ẹ bàbá baálẹ̀, bàbá lọ́ba lọ́ba, orí tí yín báyìí tó san wá báyìí, òun náà ni wípé kí Ṣinkó Bìrìtìkó àtàwọn ajagun-gbalẹ̀ láyé ìsìn yìí lóde ìsìn, kí gbogbo orí burúkú yẹn kán wá máa gba gbogbo ilẹ̀ wa. Is it a must for you to sell all the land? Ẹ dákun, ẹ jẹ́ á fìyún lẹ̀. Wọ́n lọ àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, èèyàn náà lè jẹ́ bàbá lúàbí. Wọ́n ní bó bá dénú ẹ̀ yóò dodidi. Bó bá wá dénú ẹ̀ yóò wá tún ṣe kí ni? Yóò wá pín sọ́tọ̀ọ̀tọ̀. Á wá mú ọwẹ́ lọ́wẹ́, á mú òwe lówè, á mọ ìyàtọ̀ bẹ̀. Ọmọ aládé jí dìde, ọmọlúàbí ni wá kí a tó jẹ́ nǹkan kan. We will not sell our birthright for Anything, any artificial border created by anybody or mental border created by anybody. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ Orísọmí jàre. Mo sọ fún yín pé orí ló yọ mí, òun ló mú mi lọ síbẹ̀ yẹn, bó ṣe ń ṣe níbẹ̀ yẹn. Ní Orísọmí bá wò pé ọ̀rọ̀ òun yìí, òun máa ń pè lọ́wọ́ ẹ̀, ó máa ti ń làrónù. Ṣé kì wá ṣe pé òun ó mú èjì kẹta? Orísọmí ní ilé iṣẹ́ tó jẹ́ pé ó ti ń ta igbá. Ìwọ náà tó bá fẹ́ ra igbá, a ní African Treasures Store online. Ibi tẹ́ ti lè ra igbá, àwo, kòkò bàbá ìsasùn, àwọn nǹkan tiwa ta ti ń gbé ní arugẹ. Ẹ jẹ́ ká lọ síbẹ̀. Orísọmí náà ń ta igbá. Wọ́n sọ pé Àjọkẹ́ àbọ̀ ń dọ́gbọ́n polówó. Ẹ̀ òdì méjì ni, gbogbo ẹ̀ kàn wọnú ara ni. Bọ̀ lọ́lá Ifá náà ni. Tó bá ní igbá nílé, ẹ wò ó, mo ní gángan nílé, mo ní gbogbo àwọn nǹkan ilẹ̀ wa, òun lèmi ní. Ìwọ náà o lè ní. Tó bá ní, ó ní bí wọ́n ṣe máa ń mí. Kódà bí n bá wọ ibi tí mo gbé ìlú yìí sí. Ní ìgbà míì, ó máa mí sí mi. Ṣé ẹ mọ̀ pé òrìṣà kan náà ni ìlú gángan? Bẹ́ẹ̀ ni fúnra rẹ̀. Ó ní bá ṣe ń bọ̀. Àjọkẹ́, wọ́n sọ pé Àjọkẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan wa. Àwa ò ń ṣe bí àwọn yẹn ò lọ́ra mọ́lẹ̀, janra mọ́lẹ̀, pòórá sínú ẹrọ̀fọ̀. We don't do that. We are deeply spiritual and highly spiritual with everything we do. But it is not a religious sense. It is not the kolo mentality sense. Ẹ má bínú bá ṣe ń tẹ̀síwájú, bá ṣe ń lọ síwájú. Bẹ́ẹ̀ ṣe ń wọlé mò ń rí yín o, gbogbo àwa tá à ń sọ̀rọ̀. Àmọ́ bọ́tìnì tó wà níwájú mi ó tó igba. Àwa moderator, tá bá ráwọn èèyàn tó nawọ́ sókè, that is the digital hand. Ẹ jọ̀ọ́ ẹ bá wa gbé wọn wá sí òkè kí wọ́n lè dá sí gbogbo nǹkan tá à ń sọ tó bá di ìgbà tá a fẹ́ dá sí. Orísọmí jẹ́yàn tó jẹ́ wípé ó lákíkanjú bí mo ṣe sọ, ó dẹ̀ mọ iṣẹ́ ṣe lọ́pọ̀lọpọ̀. Tẹ bá rí ilé iṣẹ́ ní ìgbà yìí, ọdún gbọ̀nrangandan ni o. Ní ìgbà tó jẹ́ wípé èmi gan ò tí ì lálàá pé wọ́n ó wà lókun ṣòkòtò. Wọ́n ní báwo, Àjọkẹ́ bó wà lórísọmí ṣe sọ fún ọ. You don't know that we don't die out in Africa. We came back again and again. Bóyá yẹ fún ṣe ta ní wúrà ni mí nígbà yẹn. Ó yá mo tún ṣe tí kíni. Ó yá mo tún ṣe kíni. Mo ti wá padà wá ńsìn yìí. Bó bá tún yá náà, á tún padà wá. Torí àwa ò fi ilé ayé wa ṣe bí. Wọ́n ní àwọn kan wà tó jẹ́ pé tó bá wálé ayé orí tí wọn, ṣẹbíṣẹbí ni wọ́n, ṣaráṣará ni wọ́n. Àwọn kan wà píkan pákan, pàkan píkan mú kan jẹ ni wọ́n. Ṣùgbọ́n Olódùmarè, ìwọ tó bá ti ṣe pàkan píkan mú kan jẹ, do people, kill people, destroy people's life. Ẹ̀ẹ̀kan péré náà ni tó bá máa padà wá, bóyá igi tá fi dáná lolódùmarè ó tẹ́. Ní òjò yá àbí ejò tó mọ̀ lépa. Bẹ́ẹ̀ ni, but we don't die out in Africa. Our soul lives in and we continue. Pàápàá jùlọ àwọn ọmọ aládé ẹ̀ tí gbọ́ Ghost DNA. Bẹ́ẹ̀ ni láyé ìgbà yẹn kí wọ́n tó mọ nǹkan tó ń jẹ́ Ghost DNA lórísọmí ti dé. Orísọmí wá ṣe kíni ló wá ń wò pé bóun ṣe mọ àwọn nǹkan àrà mérìírí ṣe, kí lòun ó ṣe? Ẹ mọ̀ pé tọ́rọ̀ bá débì kan, èèyàn ó tún máa rò ó, rò ó, rò ó. Àròkàn yìí ó fa ẹkún àsundà sí Orísọmí lọ́kàn. Bẹ́ẹ̀ bá rí Orísọmí bó ṣe ń lọ, ẹ máa rí pé inú ẹ̀ ń dùn. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti rí èèyàn kan, àwọn bàbá ńlá wa tán bá ti ríra wọn láàárọ̀, wọ́n kíra wọn, ẹkún, ẹ̀ǹlẹ́, ẹkún, ẹ̀ǹlẹ́. Kì í ṣe pé wọ́n kàn kíra wọn, good morning, hi, what's up, go back, bye, I see you. Kì í ṣe bẹ́ẹ̀ yẹn o. Bọ́n ṣe ń kíra wọn, wọ́n tún wo ìwòye, wọ́n tún wo countenance, facial expression, spiritual connectivity. Gbogbo wọ̀nyẹn ni wọ́n ń ṣírò. Wọ́n sọ pé wá, kí ló ṣe ọ́? Ṣé mi wọ́n bá ti kí ẹkún ẹ̀lẹ́, bẹ́ẹ̀ bá ti lọ sí ìlú òkè, àwa tá ti Èkìtì wá yìí ń kó ìpẹ̀lẹ́. Ǹjẹ́ ọmọ Èkìtì ni mèéyà? Bẹ́ẹ̀ ni, àwa ni ìran, bẹ́ẹ̀ ni. Mo ní, mo pẹ̀ka tó pọ̀ o, ṣùgbọ́n ẹ̀ka mi ó fẹ̀ títí dé ìlú Ọ̀yọ́ ní ìdílé ìyá bàbá. Ní ìdílé bàbá bàbá, ó fẹ̀ títí dé alẹ́ Ifẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ọmọbìnrin ni tí wọ́n wá. Ní ìdílé ìyá ìyá mi gangan fúnra ẹ̀, bàbá ìyá mi ní ìlú kan náà, àwa ni ọmọ ọba ńlá. Wọ́n sọ wípé Ọmọ òpóróṣọ òpó gbàjá, òpó tó ti òde ọ̀run ẹ̀hẹ́n. Àwa ọmọ ẹ̀ ni mí, ọmọ púpọ̀ ọlá ni mí. Ẹ rí pé mo nílé o. Ìjọ́ ló ṣe dàbí pé táwọn kan bá ń gbé nǹkan kan wá bí ọ̀rọ̀ ilẹ̀ kóòtù òjìrè bí ó ṣe kárí àwa ẹ̀ lára tó jẹ́ pé tẹ́ bá wo DNA wa, kò sí third generation, fourth generation, up until the inception of our own land. Mo lè ṣí ìran mi títí débi tí mo ti wá. Ó yàtọ̀ bí ó ṣe rí bí tàwọn tó ti lámúlùmọ́là, àwọn tí àwọn kan ti sàbà lórí oyún wọn gan. Ẹ má bínú àwọn tó bá bọ́ sí irú category yẹn. Ṣùgbọ́n ọbẹ̀ ni wípé ọmọ aládé ni èmi, ọmọ kóòtù òjìrè ni mí. Èmi yìí ṣe ọmọ àlè, n ò sì ní fi ọwọ́ òsì júwe ilé àbá mi. Ní Orísọmí wá wò pé ọ̀rọ̀ yìí bó ti ṣe ń lọ yìí, òun nílò láti wá nǹkan ṣe sí i. Ẹ má gbàgbé pé ọkọ yẹn ti pòrúurú, ìbànújẹ́ dé bá, ló wá mú èjì kẹta, ló wá ní ẹ jẹ́ ń ṣàwo, ẹ jẹ́ ń ṣàwo lọ, ẹ jẹ́ ń wáwo lọ, ẹ jẹ́ ń wá wọn. Tábàlà ń ṣàwo, awo means something that is covered. Ẹ má gbàgbé o, promise kept. That is the word awo. Promise kept. Promise kept. Tẹ́lẹ̀ máa sọ̀rọ̀ secret cult, àwọ̀ àdọ̀tí bẹ́yẹn. Àmúlùmọ́là nìwọ̀nyẹn, àwọn nǹkan tó dé bá wa lójijì. Láṣẹ Èdùmàrè gbogbo ẹ̀ yóò kú lọ. Torí a ní data, you know I'm a data scientist. Ó yé wa bó ṣe ń lọ láàárín àwọn tó wà nílé, àwọn bàbá àwọn even ẹ jẹ́ àfàwọn yẹn lẹ̀. Ní Orísọmí wá ní òun fẹ́ lọ bá àwọn tó máa ń keep promises tí wọ́n ń lọ. Ẹ máa wọ́n kan, ẹ jẹ́ n sọ fún yín. Lọ́dún náà lọ́ọ̀ ni mo bá rìn, ẹ mọ̀ pé o, àkúnṣe research ni. Wọ́n ní àwọn bàbá wo dá bind and cast. Gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe yẹn ni mo bá ṣàwo lọ sí ibi tá à ń sọ yìí, promise kept. Ni a bá dé bẹ̀, n ò tiẹ̀ wá sọ fún ọ mi bí mo ṣe wà, ó lè béèrè nǹkan kan lọ́wọ́ mi. Bánú sọ má béèyàn sọ lọ̀rọ̀ mi. Mi nǹkan tó bá ń ṣe mí, kò yá bórí ẹ sọ o, kò yá bórí ẹ sọ o, à. Gbogbo ọ̀rọ̀ tó ń dùn ẹ́ lọ́kàn, kò yá bórí ẹ sọ. Èmi Àjọkẹ́ mo ti bórí mi sọ o, èmi mà ti bórí mi sọ o, à. Gbogbo ọ̀rọ̀ tó ń dùn mí lọ́kàn, mo ti bórí mi sọ. Tó bá wá dé kòríta, a máa wá bẹ, bẹ̀rí bẹ̀rí bá mi bẹ̀ dá mi, bẹ́ẹ̀ kó gbọ́. Láṣẹ Èdùmàrè orí wa ò ní takò wá. La bá débi àwọn unpromised keepers wọ̀nyí, ló bá bọ́ sórí pèpéle, ló bá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ló ń fọ́n ta. Ló bá ní in the year 1965, ẹ má ní mo sọ̀rọ̀ bí ẹnikẹ́ni o. Disclaimer, disclaimer, disclaimer. I am not speaking like anybody. If it is sounding like your father, please, ẹ má ẹ fi soso ẹ fi para. In the year 1965, I was in Los Angeles. What happened was that there was a woman who did not have children, and we did the abracadabra according to our own philosophy of living, and she gave birth to triplets in the next year. Na so e dey go. Àwọn yẹn, they are not promise keepers. Ọ̀rọ̀ ni wọ́n sọ pé lówelówe nínú ògídìgbò ọlọ́gbọ́n ló ń jọmọ̀ràn ló mọ̀. Kí èmi Àjọkẹ́ kí n jẹ́ òpè, kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń share, tẹ́ ń like, tẹ́ ń subscribe, kẹ́ ẹ jẹ́ kí ni, kí ẹ jẹ́ ọlọ́gbọ́n. Ó ní àwọn ará bí wọn kì í keep promise, ṣùgbọ́n àwọn babaláwo tiwa tó tọ́ ifá orí mi rèé o. Bẹ́ẹ̀ ni, they are correct promise keepers. Wọn kì í bọ́ síta ṣe wótòwórò. Bẹ́ẹ̀ ni, ló bá lọ bá babaláwo.
Gbà tó dé ọ̀dọ̀ babaláwo, babaláwo wo ọ̀rọ̀ Orísanmí. Ó ní òun ò fi nǹkan kan hàn ọ́, jẹ́ a jọ lọ. Ẹ má gbàgbé pé ìtàn Ifá ilé tí a kò gbọ́ rí òun náà ni à ń sọ. Àwọn bàbá wa máa ń fi ọ̀rọ̀ tó ọ̀rọ̀, wọ́n máa ń fi ọ̀rọ̀ di ọ̀rọ̀. Àwa tí òrìṣà dá ní ìran yìí, èmi Àjọkẹ́ pẹ̀lú gbogbo àwọn èèyàn wa tó jẹ́ pé a mọ Ifá tó yanràn, àwa mọ̀ wípé Ifá tó yanràn, àwa ṣe kí ni, a kọ́ Ifá, a mọ Ifá, àwa ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ fi sọ ìtàn fún wa. À ń gbé àṣà, èdè, ìṣe, ìṣẹ̀ṣe ọmọ kóòtù òjìrè lárugẹ. Ẹ lè kàn sí wa kí ẹ ṣe kí ni, kí ẹ ṣe onígbọ̀wọ́ wa. Ẹ ó ti dáwó náà nìyẹn. Báwo bá gbáwo onígbọ̀wọ́, àwọ̀ àtẹ, àwọ̀ àyà, ẹ máa bá wa gbọ́. Ṣé rí ìṣẹ́jú tẹ bá lò, ó máa ń ràn wá lọ́wọ́, fún wa ní ìwúrí láti tún máa tún ṣe. Tẹ bá dórí YouTube channel Àwùjọ Ọmọ Yorùbá, ẹ ó rí àwọn ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán tá a ti gbé síbẹ̀. Ẹ dákun, under the sun and in the rain la máa ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Bí irú èmi báyìí, ibi iṣẹ́ ni mo sáré fiṣẹ́ lẹ̀, mo tún ṣe lè, bí mo bá tún ṣe tán, mo padà sídìí iṣẹ́ ni. Nítorí pé àwa ò kí ń ṣe ọmọ jáwójáwó bí àwọn kan, àwa ò kí ń ṣe bẹ́gibẹ́gi. Ṣùgbọ́n tẹ bá ràn wá lọ́wọ́, pàápàá jùlọ Ifá Untold Stories, àwa ń ṣe ìwé àwọn àkójọpọ̀ ìtàn wọ̀nyí tó jẹ́ pé à ń kọ́ ní èdè ọ̀pẹ̀, èdè ọmọ aládé, èdè ọmọ kóòtù òjíire. Àwa ń ṣe kí ni, à ń fún àwọn èèyàn nílé lọ́fẹ̀ẹ́. A tún tán síbẹ̀ yẹn, à ń ṣe ìgbọ̀wọ́ fún gbogbo ilé òrìṣà wa. Ẹ mo sọ wípé àwa tá a dé, mo máa ń sọ fún èèyàn kan pé we are the custodians of the orishas, all of them together. Àyàn kankan ní pọ̀ sí, gbogbo wọn ni, gbogbo ilé òrìṣà wa la fẹ́ jí dìde. Tá a bá lọ sí ilé, torí èmi náà rìn díẹ̀, tá a bá rí àwọn ipò tí àwọn ilé òrìṣà wọ̀nyí wà, ẹ ó rí wípé a nílò láti tún ṣe dáadáa wa ló kọ̀. Tẹ́ bá lọ Cuba, tẹ́ dé Brazil, ẹ ó rí bí ilé òrìṣà ṣe rí. Bẹ́ẹ̀ ni, àwa náà la tún ṣe, àwa la tún ti lé wa ṣe. Àwa náà ti rìn díẹ̀, ẹ ṣe ìgbọ̀wọ́ wa. Tẹ́ bá subscribe, tẹ́ share, tẹ́ like, tẹ́ donate, tẹ́ lọ sórí ẹ̀rọ ayélujára, gbogbo nǹkan tẹ́ bá ṣe fún ìṣẹ̀ṣe, ẹ̀yin náà ń ṣe kí ni, ẹ̀yin náà ń gbé wa ní ìgbọ̀wọ́ ni. Ẹ ṣé púpọ̀. Ní ìgbà tí babaláwo wá sọ̀rọ̀, ó lóun ó mú Orísanmí, òun ó jẹ́ kó rin ìrìn àjò kan. Ní ìrìn àjò yìí bá bẹ̀rẹ̀, ni wọ́n bá já sí ibi tí gbogbo wa jọ ń wò yìí ní ìdí igi àràbà. Ní wọ́n bá lù ú. Ṣé mọ̀ pé àwọn àgbà bọ̀ wọ́n ní gbogbo igi tí elégèdè bá fọwọ́ bà, dídún báyìí ní ń dún. Àtẹ́wọ́ mẹ́ta náà ni wámú, wámú, wámú. Nídìí igi yìí ni wọ́n ti lù ú. Ìwọ tó jẹ́ pé wọ́n ti fi àwọn movies wọ̀nyẹn kó ẹ ní ọbẹ̀, don't get scared, it's our heritage. Ẹlòmíì tí ó, ẹ̀yin ẹ ṣe bí àwọn ọmọ àlè yẹn. Ṣe bí àwọn ọmọ àlè. Àwọn ọmọ àlè tó jẹ́ pé gbogbo nǹkan lé tí wọ́n ní ò dá. Ilé onílé ibẹ̀ yẹn ló ti rí solution. Irọ́ kì í ṣe bí ẹlẹ́. Bí wọ́n ṣe lù ú báyìí. Ṣé mọ̀ wípé àwọn igi wọ̀nyí, tẹ́ bá wo àwọn igi mìíràn tó jẹ́ pé wọ́n ní 300 years lifespan. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ládùúgbò, gbogbo àìsàn tó ti ṣe àwọn èèyàn ládùúgbò ló ti ṣe igi. Ẹ̀yin ò wò ó, ẹ ti fi ìṣáná kíyèsí òògùn wípé béèyàn bá ní ibà, tẹ́ bá wá ti já ewé dóngóyárò, tẹ́ já ewé mọ́ngòrò, àbí tẹ́ já ewé kaṣú, tẹ́ já gbogbo ẹ̀, tẹ́ mú ọ̀pẹ òyìnbó, tẹ́ kó gbogbo ẹ̀. Mi ò má gbàgbé ìwòrì kókókó o. Mi ò ṣe sáyẹ́ǹsì yẹn fún ẹ. Ẹ̀yin tẹ́ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹyẹ agbe, ẹ lọ gbọ́ ìtàn eléyìí tí a sọ tán ní ọ̀sẹ̀ tó kọjá. Ìwòrì kókókó, Babaláwo àgbẹ̀ ló ṣẹ̀gbẹ̀jí ló kó kẹ́míkà pọ̀ fún ọ, ló wá ná gbogbo àrùn nínú akaka aláìlẹ́ǹdẹ́. Àmọ́ ìgbà tó wá ṣẹbọ, ẹ má jẹ́ ń lọ bẹ́ẹ̀. Ẹ ìwọ tó bá ti miss ẹ̀, lọ gbọ́, lọ tún wò ó. Nígbà tí ó wá débẹ̀ ni wọ́n wá ní à. Nǹkan tí mò ń sọ lọ ni pé àwọn igi wọ̀nyí wọ́n lè sọ ìtàn. Àwọn igi tẹ́ ń rí, wọ́n lè sọ ìtàn nítorí wípé tẹ́ bá wo ní biology, I'm a scientist, ẹ má bínú. Ní biology ó ní nǹkan tá a máa ń pè ní sap, cell sap, the structure of the cell, the upgrading of life, the evolution of life. Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn. Gbogbo nǹkan tó ṣe wá, òun ló ti ṣe wọ́n rí. Ìtorí ẹ̀ la ṣe lè já nínú ewé wọn. Torí tí nǹkan bá ṣèyàn, ẹ wò àwọn tí ó máa ń ní chicken pox. Mi mọ èdè wa ní chicken pox. Ẹni tó bá mọ̀ ọ́, tó bá bá wa fi sínú ilé, màá dúpẹ́. Ẹni tó bá ní chicken pox, tó bá yè, tí kò lo òògùn, tí kò gba abẹ́rẹ́, tó bá yè, ó máa develop nǹkan tá à ń pè ní immunity. Immunity, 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 ẹ má gbà, ẹ má bínú jàre. Immunity, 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 yóò ní immunity fún àìsàn tó ń pè ní chicken pox. Bírú èmi Àjọkẹ́, mo ní measles kí ó tó di wípé mo lè gba abẹ́rẹ́ àjẹsára measles. Títí di ọ̀la tí measles bá mú wọn yẹn ní ìgbóná tó bá ń jà káàkiri, kò kì í ṣe mí nítorí wípé mo ní immunity fún. Tó bá wá ń wá, tó bá ń ṣèwádìí pé báwo lèèyàn ṣe lè po òògùn pọ̀ láti lè kojú àìsàn yìí, tó bá mú díẹ̀, ẹ má wàá mú tèmi o. Àwọn ìyá mi tẹ̀lé máa bá, torí èmi ti mọ orúkọ tí wọ́n ń pè wọ́n. Ajá ńlá ńlá bọ̀wọ́ galúgalú lórúkọ tá à ń pè ẹ̀yìn òkú, òòyà ní òyànú àpò lórúkọ tá à ń pè wọ́ ṣọ̀pọ̀nná. Agogo idẹ tí ń fẹyinjú tọ̀nà lórúkọ tá à ń pè yìí. Àwọn ìyá mi àjẹ́, wọ́n sọ pé ẹni tó bá ti mọ orúkọ àwọn, wọ́n láwọn ò ní fi ṣe ara wọn dè wọ́n, wọ́n ò ní fẹ̀jẹ̀ ara wọn dè wọ́n, wọ́n ò ní fi omi ara wọn dè wọ́n. Èmi Àjọkẹ́, ọmọ tàmẹ̀dù, mo ti mọ orúkọ wọn lénìí. Wọn ò lè fi ṣan ara mi dè mí. Tí bá ti wá ti di pàdípàdí pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yẹn, ẹ fi ìyókù sílẹ̀. Ní tó bá fẹ́ ṣe pípo òògùn pọ̀, tó bá wo omi ara àti ẹ̀jẹ̀ ara, ní ìgbà ayé Adolf Hitler, nǹkan tó fojú àwọn Júù rí, òun ló ń lọ yẹn. Test tí wọ́n fi wọ́n ṣe, òun ló ń lọ yẹn. A ṣe ìdárò àti ìbánikẹ́dùn fún gbogbo àwọn ìwà burúkú wọ̀nyí táwọn èèyàn ti ṣe nígbà kan rí. Àmọ́ ìwọ àti èmi tá jọ wà nísìnyí, ẹ jẹ́ a ṣayé re. Kí n padà síbi tí mo ti ń sọ ìtàn pé tí wọ́n bá wò ó, wọ́n á rí molecular structure, molecular structure, bí wọ́n ṣe lè po nǹkan papọ̀ tí yóò dènà àìsàn náà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí fún àwọn igi wọ̀nyí wípé igi igbó a máa sọ ìtàn. Igi igbó ó lè sọ ìtàn fún wa tá a bá wò ó dáadáa báwọn bàbá wa ṣe ń wò ó. Ní bàbá bá pàtẹ́ mẹ́ta bí mo ṣe sọ, wámú, wámú, wámú ní igi àràbà yìí ló bá fi hàn wá. Ni a bá rí òdìdì kírídì tó jẹ́ babaláwo rí ní ìgbà tí orí ń ti òde ọ̀run bọ̀ wá sóde ìsálú ayé. Ní ìgbà ìwáṣẹ̀, ó ní borí ṣe rí, kì í ṣe borí ṣe rí ǹsìn náà ló ṣe rí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ dénú ibú, ẹ mọ̀ pé orí korí wá sọ́kà jẹ́kẹ́. Bẹ́ẹ̀ ni tẹ́ bá dénú ibú, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. Babaláwo tí Orísọmí ti ìgbà tó súnmọ́ wa yìí, òun ni ó wá. Òun àti Orísọmí ni wọ́n wá jọ ṣáwó nínú òdì méjì. Òun ni ìtàn náà ti wá jẹyọ. Ní ìgbà tí babaláwo Orí tó jẹ́ òdìdì kírídì ló bá sọ ìtàn náà fún gbogbo wa bí a ṣe ń jọ gbọ́. Fi ìdí jókòó, Fi etí gbọ́ràn, fi ojú ríran. Fi ojú ríran, fimú gbóòórùn. Bó ló ṣe jẹ́? Ní ìgbà ìwáṣẹ̀ ni ẹ máa bá mi ká lọ gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ. Ìyẹn ni babaláwo, the promise keeper of all ages, the only promise keeper for the head, tó jẹ́ òdìdí kìrìdì. Òun ni babaláwo orí tó ṣe fá fún orí ní ìgbà tí orí tó ń ti òde ọ̀run bọ̀ wá sóde ìsálú ayé. Ẹ máa gbọ́ táwọn bàbá wa máa ń sọ nǹkan kan wípé nígbà tójú wà lórúnkún. Bẹ́ẹ̀ ni, ní ìgbà tí ojú ń bọ̀ wá sáyé, orí orókún òun ló dúró sí. Ifá sì ń gbé wa lọ́bẹ̀. Theory of evolution ó wà nínú Ifá. Ní ìgbà tí orí tó ń bọ̀ kò ní ojú, kò ní imú, kò ní etí. Ẹ máa gbọ́ bí àwọn bàbá wa ṣe máa tún pòwe kan wípé bí ò bá sí ti etí, bí àpólà igi, òun ni orí ò bá ṣe rí. Ṣẹ́yìn náà rántí? Kò ní nǹkan kan orí, ó kàn wà bọ̀rọ̀ gidi. Gbogbo ẹ̀yin tẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ ṣé púpọ̀. Àdúpẹ́, àdúpẹ́ pé òkú ẹ dákun, ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa subscribe, ẹ bá wa wò ó. Àwọn nǹkan tẹ̀ lè ṣe fún wa rè láti lè fi ràn wá lọ́wọ́. Torí ìtàn là ń kọ, ìgbé ayé wa gan nísìnyí, ìtàn ni. Àwọn kan ń bọ̀ láti wá tún sọ ìtàn tiwa nínú Ifá. Torí Ifá ló mọ̀ àná, Ifá ló mọ̀ òní, Ifá ló mọ̀ ọ̀la, òun ló mọ̀ ọjọ́ gbogbo. Àná tó ń bọ̀, àná tó lọ, ọ̀la tó ń bọ̀ tá à tí rí, Ifá ló mọ̀. Kì í wá ṣe àwọn Ifá sẹ̀lẹ́ o. Kì í ṣe Ifá àwọn tọ́ḿbẹ́là, ilá ńlá, gèǹje làwọn yẹn. Ẹ sọ fún wọn tó bá ti ń pè é, ẹ sọ fún wọn pé kàn dá padà yín gẹ́ pè mí fún wọn. Sọ́kájà. Ìdórí ẹ̀ ìwọ gan ọmọ aládé lọ rèé kọ́fá kí wá ṣe ìbà Ifá bàbá mi, Ifá aláyéré owó. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí ẹni tó bá fẹ́ kọ́ Ifá ẹ kàn sí wọn. Ìyá mi ọmọ aládé wà nínú ilé, bàbá àkàrà ògùn wà nínú ilé, kódà gan akíkanjú gan wà nínú ilé, Kálíbà wà nínú ilé. Ta ni mo tún rí o? Kódà bàbá wa 100, àwọn náà wà ní. Bàbá wa tó kọ̀wé The Lies They Told Us yìí náà wọ́n wà nínú ilé. Ìyá Ifáníkẹ́ ọkọ Àlìfùlání náà wà nínú ilé. Ẹ tẹ́ bá rí babaláwo tó lè máa kọ́ gbogbo wa yẹn ní Ifá, èmi Àjọkẹ́ gan mi lúlé. Ìjàre kí mi bá dárúkọ rí, èyí ṣàfojúdi o. Ọpọlọ mi kékeré òun ló ti kún. Sọ́kájọ́kẹ́. Ọpọlọ wa ò ní jọba láṣẹ Èdùmàrè. Mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ Ifá tí bàbá wa Ifá aláyéré owó àti gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ Ifá tòótọ́. Kì í ṣe ẹ̀yin oní short cut o, àwọn Ifá inú ọ̀sán yìí ká Àjọkẹ́, ẹja fìyẹ́lẹ̀, ẹja filẹ̀. À ń pọ̀ àwọn nǹkan kan pọ̀ náà tó jẹ́ pé a ó gbé wá sí gbangba wálíà tí gbogbo ó ti jọ rí. Láṣẹ Èdùmàrè, ẹ tẹ̀lé wa, ẹ subscribe. Ẹ wò, tẹ bá ṣà ti rí ìṣẹ̀ṣe, kì í ṣe àwọn onítọ́ǹbìlà ilá ńlá o, àbí àwọn tó ń gòkè ibì kan tí wọ́n wá ń sọ pé wọ́n lọ, kì í ṣe àwọn èèyàn. Àwọn tí wọ́n gbọ́ Ifá tó yanràn, tí wọ́n mọ bí tí ẹ, àwọn bàbá wa, àwọn awógbilé, àwọn bàbá wa awógbilé and co, wọ́n wà níbẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ jẹ́ a tẹ̀lé wọn. A dẹ̀ wá dúpẹ́ fún àwọn babaláwo Ìsẹ́yìn nítorí pé wọ́n ní àbùdá kan. Nígbà tí mo kọ́ Ifá kan tó jẹ́ pé ó ń sọ̀rọ̀ nípa òyìnbó, mo yarí o. Nígbà tí Ifá sọ wípé àrà tó òyìnbó ń dá ò lè bàjẹ́ o rekete. Tí mo mọ nǹkan tó fojú mi rí ní California, Los Angeles, títí dé Washington. Mo ní bàbá, bàbá Ifá láyé owó ẹ dá padà. Wọ́n láwọn rógo. Wọ́n ní à, ìyá, mú ìtẹ̀ jẹ́ kó gbé Ifá yẹn délé ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Mo ní à, bàbá ẹ dá padà. Mo ní àrà tó òyìnbó dá òní ò ní bàjẹ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Badagry. Ẹ tí dé slave dungeon. Wọ́n ní ìyá Àjọkẹ́ Ifá ni. Mo ní rọ. Tó bá jẹ́ òyìnbó tí mo mọ̀ yìí ni Ifá ń sọ̀rọ̀ ẹ̀, I'm not gonna take that. Ẹ máa wá tó jẹ́ pé alágídí pọ̀, agídí Èkìtì. Mo ní rọ, I'm not gonna take that. If my own Ifá, Ifá tí mo love so much, Is not giving reference to these guys. Come on, ara wọn máa bàjẹ́ sẹ̀. Ni bàbá wa bá ní à òyìnbó kíkíà má ṣe kọ́ onírọ̀ o. Àmọ́ bàbá wa sọ nǹkan kan, wọ́n ní kò sí nǹkan tí Ifá ò sọ̀rọ̀ nípa ẹ̀ àfi tó o bá mọ̀ ọ́ débẹ̀. Wọ́n ní ẹja ká fún àwọn ní ọ̀sẹ̀ kan, ẹ wàá pọ̀ sí kíláàsì ni o, àmì ìkọ́fà yẹn kẹ́ èmi àwọn òyìnbó Bìrìtìkó yìí àbá àwọn òyìnbó wo ẹ dá padà sẹ́. Ni mo bá lagídí orí mi yìí. Ní bàbá bá ní kí n fáwọn lọ́sẹ̀ kan. Mo pọ̀ sí Ifá ni o, mo ní mi kọ́ Ifá mọ́sẹ̀. Tí Ifá bá ń sọ wípé àwọn òyìnbó yìí ní mi kọ́ mọ́. Ṣùgbọ́n láṣẹ Ifá làwa rí ẹsẹ̀ Ifá tó sọ̀rọ̀ ọ̀yìn tó bó. Kóyìnbó tó dé láti lóyìnbó. Àmọ́ àwọn ará tọ́ḿbìlà, ìlà ńlá tọ́ḿbìlà, ìlà ńlá tó fẹ́ jẹ ogúnkógún tó máa ń pàtàn kítàn. Àwọn onífá sẹ̀lẹ̀, ẹ ti rántí àwọn nígbà tí wọ́n rí òyìnbó náà wò pé òyìnbó ìjọ òyìnbó náà wá lọ kó àwọn àgbélẹ̀rọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú òmùlòmù, náà bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀ nípa yẹn, lọ sí Irúnmọlẹ̀ 401 lórí Clubhouse, ó wà ńbẹ̀. Irúnmọlẹ̀ 401 á sọ̀rọ̀ nípa òyìnbó. Ẹ ó rí oríṣiríṣi ìwòye ayé bí àwọn babaláwo Ìsẹ̀yìn bí wọ́n ṣe fún wa láàyè to actually query, to test the validity of all their propositions and submissions. Eléyìí tí ò bá tiẹ̀ wá yé wọn dáadáa, wọ́n á sọ fún pé àwọn ò tí kọ́ fá débẹ̀ o, torí àkọ́dọmọṣẹ́ ló wà lẹ́nu Ifá, kò sákọ́dọ̀gá o, àkọ́dí ọmọṣẹ́ ni. Ká máa ṣe ìbà gbogbo àwọn babaláwo tòótọ́, nǹkan tá a bá débẹ̀ nìyẹn. Babaláwo orí òun ló wá ṣe Ifá fún orí. Ní ìgbà tí orí tóun náà ti òde ọ̀run bọ̀ wá sóde ìsálú ayé, kò sí ojú ńbẹ̀, kò sí imú ńbẹ̀, kò sí etí ńbẹ̀. Ẹ máa wo orí tí kò ní ojú, tí kò ní imú, tí kò ní etí. Àmọ́ bọ́rọ̀ bá kọ òkè, tó bá kọ ilẹ̀, ibì kan làwọn bàbá wa máa ń gbé kà. Ibi tó máa ń gbé kà, òun náà ni babaláwo orí tó jẹ́ òdìdí kírìdì, òun ló gbé kà. Kí ló wá ṣẹlẹ̀ sí orí? Ní ìgbà tí wọ́n da Ifá nínú òdí méjì fún orí, ẹbọ náà lọ̀rọ̀ ẹ̀ gbà, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ní ìgbà tí orí ṣẹbọ ní àjùlé ọ̀run ni, nígbà tó ń ti òde ọ̀run bọ̀ wá sí òde ìsálú ayé, orí ṣẹbọ ọ̀hún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìgbà tó rí ṣẹbọ tán, ó wá ń jẹ lógbèrè òun nìkan ṣoṣo gíogío, ó dá wà gẹ́gẹ́ bí Orísọmí ṣe wà. Àmọ́ ìgbà tí orí ṣẹbọ tán, ojú tó wà lórókún, ojú wa wo orí sùnsùn. Olórí máa wù mí yéye. Ẹ wo orí tí kò ní ojú, tí kò ní imú, tí kò ní etí, tó dàbí àpólà igi. Àmọ́ ojú ló kọ́kọ́ ṣe tán. Ojú wa ń borí dúró kẹ́rẹ́kẹ́rẹ́, orí mi àṣà ìdẹ́lẹ́ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Bójú ṣe kúrò lórókún nìyẹn. Ẹ wo, mo ń lọ bá orí. Bí ojú ṣe wá darapọ̀ mọ́ orí nìyẹn. Làwa náà bá yájú. Ṣé mọ̀ pé nínú orí ọpọlọ wà? Gbogbo nǹkan tó wà lórí ló ní okùn lọ sí ọpọlọ. Ni orí náà wá bẹ̀rẹ̀ sí ní rí ayé ní ọ̀nà àrà ọ̀tọ̀. Ah! Orí inú mi má bà tòde mi jẹ́. Ìwọ ńkọ́? Ò ní sọ tiẹ̀. Ojú inú lòun náà bá yà wà ní orí wa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ bí aago. Ní àwọn nǹkan ribiribi tá à ń gbé ṣe ni orí wa bẹ̀rẹ̀ sí ní gbé ṣe.
Tí n bá ti ń sọ ìtàn, má máa ronú bí àwọn tí Gregor Mendel tí wọ́n ti kó lẹ́rú, irọ́, táwọn Socrates àti Plato ti kó lẹ́rú, má rorí bẹ́ẹ̀. Rorí bí ọmọ aládé. Torí àwọn kan ti ń fojú Gregor Mendel, the Mendelian kind of evolution wò. It's not like that. Ní orí wa bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe. Tẹ́ bá wò wá, kí ni nǹkan tá a ṣe rí tá a ti parí nínú orí wa, nínú ọpọlọ wa? Kò sí. Kódà bó ṣe rere ni, bó ṣe dàkejì ni, inú orí lèèyàn ti kọ́kọ́ rò ó. Orí á ti kọ́kọ́ ṣe kí ni? Á ti kọ́kọ́ rí. Nítorí wípé orí náà ní ojú titi ẹ̀ tí à ń pè ní ojú inú. Ojú inú yìí ó ṣetán, ó bá orí inú wa dúró. Ọ̀pọ̀lọpọ̀ wa tí a bá bọ́ sí ọwọ́ àwọn ará bí, àwọn ẹlẹ́sìn àjòjì, kí ni wọ́n máa ń ṣe? Ojú inú náà kọ́kọ́ fọ́. Bóun náà ṣe ń bo ojú inú fọ́ ojú inú. Rituals. Mo sọ wípé tí n bá ti ń sọ̀rọ̀, ẹ má máa lo ìròrí àwọn tí wọ́n ti kó lẹ́rú. Tá a bá ń sọ̀rọ̀ ritual, ritual means what you do over and over again. Rote learning. Nígbà tó bá fi pa ẹ lórí, rote learning yẹn ni. La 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 yo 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 yo. Eléyìí tó bá ti bọ́ sí fún yín ní òní kẹ́ ẹ fi síbẹ̀. Fill in the missing gap. Tó bá ti wá bẹ̀rẹ̀ sí ní rán àwọn kinní, wàá bẹ̀rẹ̀ sí ní ja ìjà tí ò yẹ kó jà. Ojú inú á bẹ̀rẹ̀ sí ní fọ́. Ọ̀pọ̀lọpọ̀ ojú mákọlùgì ló kù, mákọlù tírélà, mákọlù dẹ́rẹ́bà, mákọlù ẹni tó ń lọ lójú pópó. Ojú bend down for the bullet ló kù. Ojú inú ó bá orí inú wa dúró. Láṣẹ Èdùmàrè, ohun tá a nílò láti rí bá ṣe ń sùn. Ọ̀rúnmìlà ó ti sọ pé kò sẹ́ni tó lè gbọ́mọ òun, òun ò wá jí wọn pẹ́pẹ́pẹ́. Bó ṣe ń jí wa pẹ́pẹ́pẹ́, ojú inú wa yóò máa ṣí sí nǹkan tó yẹ ká ṣe níbikíbi tá a bá wà gẹ́gẹ́ bí ọmọ aládé, ọmọ kóòtù òjíire. Àkókò ti pè mí níjà. Ẹ dákun, ẹ jẹ́ a mọ́ tètè dé, èní àtẹ̀wá tètè dé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wọlé láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó wù mí kí n gbé àwọn èèyàn wá sókè, àmọ́ àti ìfẹ́nu ẹ̀ kò síbì kan. Ẹ má gbàgbé o. Ojú inú ó bá orí inú wa dúró. Là á bẹ̀rẹ̀ sí ní ríran. Ìwọ náà bó ṣe ń lọ, bá ṣe ń kásẹ̀ ńlẹ̀. Kí lo rí? Ẹ gbọ́ o. Wọ́n ní kí lo ṣe kí ni? Kí lo rí? Ọmọ aládé kan ò tí ì gbọ́ èdè yẹn rí. Kí lo rí? A lè pín sọ́nà méjì pé kí ni orí rẹ? Ẹlẹ́ẹ̀kejì ni kí ni ìran tí ó wà ní ojú rẹ? Nítorí pé ojú ló kọ́kọ́ ṣe tán, òun ló bá orí dúró. Orí wa ò ní ṣàìdá ẹlẹ́ni láṣẹ Èdùmàrè. Òdìdí kìrìdì, òdí méjì. Ẹ rí bí àwọn ìtàn Ifá wa bó ṣe jẹ́ ìtàn tó máa ń fi wá lọ́kàn balẹ̀, tó máa ń jẹ́ ká dúró tán bí akọni. Ìwọ náà, ṣé o ti lọ rèé kọ́fá? Ṣé o ti mọ̀ ọ́n? Ọ̀pọ̀lọpọ̀ wa àìní ìmọ̀, àti pé àwọn bàbá wa gan náà, àwọn náà wọ́n ti di babaláwo TikTok. Bí àwọn babaláwo Ifá láyéré owó, bàbá mi ni wọ́n, ẹnu mi àgò. Bí wọ́n ṣe wà lórí TikTok tó, wọ́n múra sí i torí wọ́n kọ́fá, wọ́n mọ Ifá. Wọ́n tún ṣe kí ni? Wọ́n mọ ìtumọ̀ ẹ̀. Òun náà ṣe lè kọ́ àwa yìí, ọmọ ẹ̀kọ́ Ifá lèmi, ọmọ awo lèmi.
A ó tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní àṣẹ Èdùmàrè láti wá sọ nǹkan tó wá ṣẹlẹ̀ lẹ́yìn tí ojú ṣe tán tó bá orí dúró. Tá bá wá ti wá sọ yẹn tán, á wá lọ sí ọ̀rọ̀ Orísanmí fúnra rẹ̀. Bọ́rọ̀ tiẹ̀ ṣe wá já sí happy go lucky man tó ní iṣẹ́ lápá, tó mọ gbogbo nǹkan ṣe, àmọ́ tí ò rí nǹkan kan ṣe. Orísanmí, ah, bó lọ̀rọ̀ ẹ ṣe jẹ́. Ẹ gbogbo wa bá ṣe máa fi èyí ṣe lọ. Ẹ jẹ́ n tajú kọ́ kí n kí gbogbo àwọn èèyàn mi. Ah, ìyá wa wọ́n sọ wípé ẹ kú iṣẹ́. Ẹ Adé S wọ́n ní ẹ kú ètò, ẹ ṣé púpọ̀. Gbogbo àwa tí a jọ wọlé, mo kí wa, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkú. Mo rí Dọ̀nsì, mo rí Ajétúmọ̀bí, mo kí wa. Mo rí Ọmọyùngbò Olúkáyọ̀dé. Wọ́n sọ wípé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀ ṣíṣe ẹ̀. Mo sọ wípé ògbó àtọ́ àsúrèwòrò fún yín. Mo rí ìyá mi Ọ̀ṣun ṣe tán. Tẹ́ ẹ bá lọ sí orí Facebook, Àwùjọ Ọmọ Yorùbá, ẹ ó rí àwọn ìwúre. Kódà ìwúre náà wà lọ́jọ́ ajé, ìyá Ifániwúrà. Àtẹ̀tí wọ́n ń múra gan láti lè ṣe kíni kí a tàn án ká. Gbogbo wa tí a ti wọlé, àwa bíi 33 òun la ti jọ wọ yàrá yìí bí a ti ṣe jọ ń wọlé bọ́ síta. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Ẹ dákun, ẹ support wa. Kékeré ni ó pọ̀ ní wọ́n sọ pé àwọn ní kò tó nǹkan ni ò jẹ́ ń fún ọ. Bó ṣe ₦1, wọ́n sọ pé Àjọkẹ́, we won't take ₦1, bó ṣe $1. Bẹ́ẹ̀ ni, tá bá convert ẹ̀ sí náírà, ẹ mọ nǹkan tó epo jẹ́. Bẹ́ẹ̀ ni, we will take it. Please support us. Ẹ lọ sórí ẹ̀rọ ayélujára wa, Ifá Untold Stories website. You would do well to support us. Adúpẹ́, adúpẹ́ pé òkú kò ṣe bíbí kí n lọ. Àmọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè, láṣẹ Ifá, a ó wá wo nǹkan tó tún wá jẹ́ bí etí náà ṣe wá ti bá orí dúró, bí imú náà ṣe wá bá orí dúró. Mo ní kí lo rí? Eléyìí ni kò máa mú lọ lénìí. Kí lo rí? Ìbéèrè méjì ni o. Kí ni orí rẹ? Kí lo rí rẹ? Àti wípé kí ni ìran tí o rí? Nítorí pé ojú ló kọ́kọ́ ṣe tán tó bá orí dúró. Orí wa ò ní ṣàìdẹ́lẹ́ ni. Wọ́n máa fèyí ṣe lọ. Ẹ wọ́n sọ pé ẹni tó bá ní ká má bọ̀, òun là ní dé bá. Bẹ́ẹ̀ ni, kéyìí máa jẹ́ ti gbogbo wa láṣẹ Èdùmàrè. Orí mi má gbàbọ̀dè, mi ò mọ̀ nípa tiẹ̀. Orí rẹ ò ní gbàbọ̀dè. Ẹnikẹ́ni tó bá wá ní wípé o ò ní bọ̀, òun gangan ló ò ní dé bá. Òun gangan lèmi gan ò ní dé bá. Tilétilé, tẹbí tará, tọkọtọkọ, tọmọtọmọ. Láṣẹ Èdùmàrè ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní àyájọ́ ọjọ́ òní lọ́sẹ̀, ọ̀rọ̀ ọ̀run ni àwọn babaláwo wa máa ń dífá. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀run ni a máa ń kà. Ìtorí ẹ̀ ló ṣe máa ń jẹ́ wípé ó máa nira fún mi láti sọ pé bóyá ní ọjọ́ ọ̀sẹ̀ according to the Gregorian calendar. Ṣùgbọ́n according to our own ọ̀sẹ̀ Ifá, eléyìí tó bá bọ́ sí ọjọ́ ọ̀sẹ̀ tó bá bọ́ sí, a ó pàdé láṣẹ Èdùmàrè. Orí mi.
Bẹ́ẹ̀ kò gbọ́ bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ rí bá mi bẹ́ẹ̀ dá mi.
Yọ̀bọ̀ra
Bẹ́ẹ̀ dá mi. Bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ rí bá mi bẹ́ẹ̀ dá mi. Mo wá borí mi ò borí mi má ṣe gbà bọ́dé